Lọ wo ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost. Ẹ já lọ wo ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost díẹ̀. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Ẹ já wo nǹkan tí Pétérù sọ nínú ìwàásù rẹ̀. Ẹ já wò láti ẹsẹ̀ 22, ìyẹn ní ẹsẹ̀ 22. Pétérù ló ń wàásù bí o. Ẹ sì mọ̀ pé Pétérù tá à ń sọ yìí, àpọ́sítélì ni àbí? Àpọ́sítélì ni. Ó ní, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ iṣẹ́ agbára àti ti iṣẹ́ ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ó ń lé ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn má àgbélébùú tí ẹ sì pa, ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, ibi tí mò ń lọ gangan eléyìí o. Ṣé rí ẹsẹ̀ 25 yìí, mo fẹ́ ká wò dáadáa. Ní báyìí, Pétérù ti bẹ̀rẹ̀ sí í tọ́ka sí àwọn àkọsílẹ̀ àwọn wòlíì, ìyẹn ni ìwé òfin àti àwọn wòlíì. Ẹni tó bá ti ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, ẹ rí i pé orúkọ míì tá máa ń pe májẹ̀mú láéláé nìyẹn nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Jésù pè ní orúkọ yẹn. Tó bá fẹ́ tọ́ka sí wípé májẹ̀mú láéláé sọ báyìí, á ní pé ìwé òfin àti àwọn wòlíì. Nítorí náà, tí wọ́n bá ń tọ́ka sí Mósè, tí wọ́n ń tọ́ka sí àwọn àkọsílẹ̀ yòókù látinú Genesis títí dé Málákì, wọ́n á pè ní ìwé òfin àti àwọn wòlíì. Nítorí náà, nǹkan tí Pétérù fẹ́ ṣe níbí báyìí ó ní pé ó fẹ́ tọ́ka sí nǹkan tá a mọ̀ sí Old Testament, torí pé nǹkan táwọn fi máa ń wàásù ńgbà yẹn nìyẹn. Ìgbà tí wọ́n ń wàásù ìrere Kristi, kò sí nǹkan kan tó jọ New Testament ńgbà yẹn. Kò sí nǹkan kan tá a fi lè fi wé pé bóyá ìwé Kọ́ríńtì, ìwé Róòmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwé àpìsẹ́lì sí àwọn ará Róòmù, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ nígbà tá à ń sọ yìí ni. Ẹ rí i pé ibi tí mò ń kà yẹn, ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost ni. Ìgbà yẹn gangan ni ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ló bẹ̀rẹ̀ ní ọjọ́ Pentecost yẹn. Nítorí náà, gbogbo nǹkan tí wọ́n máa ń lò gẹ́gẹ́ bí ìwé mímọ́ láti ṣe ìkọ́ni fún àwọn tí wọ́n bá ń wàásù tàbí tí wọ́n bá ń ṣe ìkọ́ni fún, òun náà ni nǹkan tá a mọ̀ sí Old Testament, májẹ̀mú láéláé. Nínú ẹ̀ ló wá ń tọ́ka sí báyìí. Pétérù wá ń tọ́ka sí májẹ̀mú láéláé yẹn. Ẹ wá wo nǹkan tí Pétérù sọ ní ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25. Ó ní nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí tí ó ń bẹ lé ọwọ́ ọ̀tún mi, kí a má bàa ṣí mi ní ipò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sì sinmi ní ìrètí, nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ ó sì mú mi kún fún ayọ̀ níwájú rẹ. Nítorí náà, ibi tó ń tọ́ka sí yẹn, Sáàmù Dáfídì ló ń tọ́ka sí. Ẹ rí i pé kò tí ì ṣàlàyé o, ó kàn sọ nípa nǹkan tí Dáfídì sọ ni. Ẹ jẹ́ ká wá wo ìhà tí àwọn àpọ́stélì tí wọ́n máa ń kọ sí nǹkan tí wọ́n bá rí ní májẹ̀mú láéláé. Kí ni ìhà tí wọ́n máa ń kọ sí? Á wo ìhà tí wọ́n máa ń kọ sí nípa gbólóhùn tí ó tẹ̀lé nǹkan tí Pétérù sọ. Ẹ jẹ́ wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní wípé ní ẹsẹ̀ 29 yẹn, ní ẹsẹ̀ 29, ó ní ará, ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn tí wọ́n wà wájú ẹ̀. Ó ní ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn ín, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Nǹkan tó ń sọ ni pé, sẹ́mi yìí pé nǹkan tí Dáfídì sọ nínú ibi tí Pétérù tó tọ́ka sí fún àwọn ènìyàn. Ẹ wo nǹkan tí Dáfídì sọ. Ó ní pé nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Nítorí náà, Dáfídì ń sọ jáde nípa ẹ̀mí Ọlọ́run wípé, Ọlọ́run, mo mọ̀ wípé o ò ní fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, o ò sì ní jẹ́ kí n rí ìdíbàjẹ́. Nǹkan tí Dáfídì ń sọ fún Ọlọ́run nìyẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Dáfídì ń sọ wípé bóun bá tiẹ̀ kú, Wípé òun ò ní jẹrà sínú ilẹ̀, òun ò ní rí ìdíbàjẹ́. Ó ní pé you will not suffer your holy one to see corruption. Ìyẹn ni pé ò ní ara mi ò ní jẹrà sínú ilẹ̀, àti wípé wàá mú mi mọ ọ̀nà ìyè. Ìyẹn ni pé wàá jí mi dìde, mi ò ní rí ìdíbàjẹ́ bí àwọn yòókù. Nǹkan tí Dáfídì ń sọ nìyẹn nínú àsọtẹ́lẹ̀ rẹ̀. Ìyẹn wá ní Pétérù mú jáde, ó wá fẹ́ ṣàlàyé rẹ̀. Nǹkan tí mo fẹ́ ká kọ́ mbẹ̀ gangan ni pé mo fẹ́ ká wo ọ̀nà tí àwọn àpọ́sítélì tí wọ́n máa ń lò láti ṣàlàyé májẹ̀mú láéláé. Májẹ̀mú láéláé níbi tó tọ́ka sí, a sì rí i pé ó tọ́ka sí àkọsílẹ̀ Dáfídì yẹn tàbí àsọtẹ́lẹ̀ Dáfídì tó sọ wípé ìwọ mú mi mọ ọ̀nà ìyè, wọ́n kò ní jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ó wá sọ wípé ó ní ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín ní gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn ín, ibojì rẹ̀ sì ń bẹ títí di òní yìí. Nǹkan tó ń sọ ni pé Dáfídì tó sọ yẹn, tó sọ wípé ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́, ìwọ mú mi mọ ọ̀nà ìyè. Ó ní Dáfídì yẹn ó ti kú, ó ti kú ti pẹ́. Ó ní in fact ibojì rẹ̀, sàárè rẹ̀, ó wà lọ́dọ̀ àwọn títí di ìsìn. Nǹkan tó ń sọ ni ó ní pé ibojì rẹ̀, ó ní ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí, wípé kì í ṣe nǹkan tó burú. Tẹ́ ẹ bá fẹ́ rí ibi tí wọ́n ti sin Dáfídì sí, ẹ lè lọ síbẹ̀, ẹ rí ibi tí wọ́n sin sí. Nǹkan tó ń sọ nìyẹn. Kí ni díẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀? Ẹ rí díẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀ nísìnyí. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó nítorí ìṣe wòlíì, ó ní because David was a prophet, nítorí pé ìṣe wòlíì àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ òun ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó tún tọ́ka sí ìlérí mi tọ́lọ́run ṣe fún Dáfídì, wípé nǹkan tó fà á tí Dáfídì fi sọ nǹkan tó sọ ní nǹkan tó ń sọ yìí o. Ó ní nǹkan tó fà á tí Dáfídì fi sọ bẹ́ẹ̀, ó ní pé ó mọ̀ pé Ọlọ́run ti ṣe ìlérí fóun wípé òun ó mú irú ọmọ rẹ jókòó lórí ìtẹ́ rẹ̀. Ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì nìyẹn. Ẹ jẹ́ wá wò. Ṣé ẹ rántí pé a sọ wípé tí a bá rí ìlérí inú májẹ̀mú láéláé, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ní ìmúṣẹ tàbí ìtumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ yẹn fún wa, mo sọ pé ó máa ń ní ìtumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ni immediate meaning kìíní yẹn. Nígbà tó Ọlọ́run sọ fún Dáfídì pé òun ó mú irú ọmọ rẹ̀ jókòó lórí ìtẹ́ rẹ̀, ẹ má gbàgbé wípé ẹni tó wà ń bẹ̀ kí Dáfídì tó débẹ̀ òní Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì leléyìí, kì í ṣe irú ọmọ Sọ́ọ̀lù ló jókòó lórí ìtẹ́ yẹn. Dáfídì ló gba ìtẹ́ lọ́wọ́ Sọ́ọ̀lù. Nítorí náà Ọlọ́run ṣe ìlérí fún Dáfídì wípé irú ọmọ rẹ̀ lòun ò jẹ́ kó jókòó lórí ìtẹ́ rẹ̀. Ta lẹni tó jókòó lórí ìtẹ́ nígbà tí Dáfídì kú ńbẹ̀? Ó ní Sólómọ́nì. Nítorí náà a máa rò wípé ìmúṣẹ nǹkan tí Ọlọ́run sọ fún Sólómọ́nì, nǹkan tọ́lọ́run sọ fún Dáfídì jàre, wípé ìmúṣẹ nǹkan tọ́lọ́run sọ fún Dáfídì òun ni bí Sólómọ́nì bó ṣe gorí ìtẹ́ tó sì jókòó lórí àpèrè bàbá rẹ̀. Nǹkan tá a máa rò nìyẹn wípé ìmúṣẹ wípé bẹ́ẹ̀ ló parí sí, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ló parí sí. Nǹkan tí Pétérù ń sọ fún wa nìyẹn. Ẹ wá wo nǹkan tí Pétérù ń sọ. Pétérù ó ti sọ nípa nǹkan méjì báyìí o, ó ti sọ nípa ìlérí méjì. Ó sọ pé wípé èkíní, wípé ara rẹ̀ kì yóò rí ìdíbàjẹ́, wípé mú ọmọ ọ̀nà ìyè èkíní. Èkejì ó ní pé Ọlọ́run ti ṣèlérí fún wípé òun ó mú irú ọmọ rẹ̀ jókòó lórí ìtẹ́ rẹ̀, lórí àpèrè rẹ̀. Ẹ wá wo nǹkan tó tẹ̀lé. Ó ní pé ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ní ti àjíǹde Kristi. Ìyẹn ni pé ó ń sọ wípé nǹkan tí Dáfídì ń sọ kì í ṣe nípa Sólómọ́nì. Nǹkan tí Dáfídì ń sọ òun ni nípa Kristi. Àbí kò ń ṣèmi mo sọ o, Pétérù ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n tún kà. Ó nítorí wípé Dáfídì rí èyí tẹ́lẹ̀, verse 31, torí ó rí èyí tẹ́lẹ̀, torí pé kí ni nǹkan tó sọ, kí ni èyí tó rí bí Jésù ṣe jíǹde? Ó rí nípa ti ẹ̀mí. Ẹ má gbàgbé pé ó sọ pé wòlíì ni Dáfídì, kì í sọba lásán, wòlíì ni. Ó ní nítorí pé ó jẹ́ wòlíì, ó sì ti rí ṣáájú nípa nǹkan tí ó ṣẹlẹ̀, ó ti rí òní yìí, ó ti rí nǹkan tó ṣẹlẹ̀, ó ti rí sáà tá a wà lábẹ́ rẹ̀ yìí. Nǹkan tí Pétérù ń sọ nìyẹn. Ó wá sọ wípé Ó sọ ní ti àjíǹde Kristi wípé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Nítorí náà, ọkàn tí a ò fi sílẹ̀ ní ipò òkú, ara tí ò rí ìdíbàjẹ́, Dáfídì ò sọ nípa ara rẹ̀, nítorí pé ibojì rẹ̀ wà pẹ̀lú wọn títí di ìgbà tí Pétérù ń sọ̀rọ̀ yẹn. Dáfídì ń sọ nípa ta ni? Ó ń sọ nípa Jésù Kristi, bí Jésù ó ṣe jíǹde. Ṣùgbọ́n tá a bá ka nǹkan tí Dáfídì sọ, ṣé a rí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Jésù jíǹde ni nǹkan tí Dáfídì sọ? Rárá. Ṣùgbọ́n kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé Jésù jíǹde. Nítorí náà, nǹkan tá à ń sọ ni pé tá a bá wo májẹ̀mú láéláé, wọ́n ó sọ̀rọ̀ nípa Kristi, ṣùgbọ́n wọn ò ní dárúkọ ẹ̀, wọn ò ní sọ̀rọ̀ ní ṣòòṣe. Ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ṣí àwọn àpọ́stélì Kristi lójú láti rí ìtumọ̀ nǹkan yẹn wípé nǹkan tí wọ́n kọ sílẹ̀ nínú ìwé yìí o, ó ní í ṣe pẹ̀lú ta ni? Ó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà, jẹ́ n tẹ̀síwájú. Ó ní pé Jésù yìí náà, verse 32, ẹsẹ̀ 32, ó ní Jésù yìí náà ni Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Nítorí náà, kí ni ìwàásù Pétérù? Ìwàásù Pétérù ó dá lórí àjíǹde Kristi, àbí? Ó dá lórí àjíǹde Kristi. Ìwàásù rẹ̀ ó dá lórí àjíǹde Kristi. Ó kọ́kọ́ fi kí ló fi ṣe àtìlẹ́yìn àjíǹde Kristi? Kí ló fi ṣàlàyé àjíǹde Kristi? Ó lo ìwé mímọ́. Ìwé mímọ́ ìyẹn ni májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, tàbí abala tó lò ń bẹ̀ ó ní Sáàmù Dáfídì, Dáfídì, Sáàmù Dáfídì àti ìlérí Ọlọ́run fún Dáfídì, ìlérí Ọlọ́run fún Dáfídì. Ara nǹkan tó lò nìyẹn láti ṣàlàyé kíni o, àjíǹde Kristi, àbí? Ó wá sọ wípé àjíǹde Kristi yìí o, ó ní í ṣe pẹ̀lú ìlérí Ọlọ́run tọ́lọ́run ti ṣe fún Dáfídì. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, ní báyìí ó yẹ kó ti máa yé wa nípa ìdí ẹ̀ tí a fi sọ nínú ẹ̀kọ́ bíi méjì sí ìsìn tó kọjá. Mo sọ fún wa wípé nígbà tí Jésù Kristi jíǹde, tí ó bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ pàdé, ìdí ẹ̀ nìyẹn tó fi sọ fún wọn wípé wọ́n jẹ́ òpè, wọ́n sì jẹ́ ẹni tó yigbì ní àyà láti gba gbogbo ohun tí àwọn wòlíì ti wí gbọ́. Ó ní kò háyé kí Kristi kí ó jíǹde kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Nítorí náà, àpẹẹrẹ ní Pétérù fi hàn wá nínú ìwàásù rẹ̀ ní ọjọ́ Pentikọ́sì yìí nípa bí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tàbí bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lè dá lórí Kristi. Lóòótọ́, wọn ò ní mẹ́nu bà Kristi nínú abala májẹ̀mú láéláé tí wọ́n ń tọ́ka sí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú Kristi. Kí n tó pọ̀ lórí kókó yẹn, ẹ jẹ́ á lọ sí inú ìwé Lúùkù. Ẹ jẹ́ á lọ sí ìwé Lúùkù. Ìwé Lúùkù orí 24, orí 24, orí 24. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 44, yẹn ní ẹsẹ̀ 44. Ó ní ó sì wí fún wọn pé, Jésù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Ó ní ó sì wí fún wọn pé, wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi wà pẹ̀lú yín pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a ti kọ nínú òfin Mósè àti nínú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù nípasẹ̀ mi. Nítorí náà, ó sọ wípé àwọn nǹkan tá a kọ sínú ìwé Mósè, ìwé àwọn wòlíì àti Sáàmù. Nítorí náà, kí ni Jésù ń tọ́ka sí? Ó ń tọ́ka sí májẹ̀mú láíláí. Ó ní pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a ti kọ nínú májẹ̀mú láíláí nípasẹ̀ òun. Nítorí náà, a jẹ́ pé nínú májẹ̀mú láíláí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ńbẹ̀ Ó ní í ṣe pẹ̀lú Kristi, àti wípé ìtumọ̀ tí àwọn àpọ́stélì tí wọ́n ti fún àwọn nǹkan yẹn nípa bí àwọn nǹkan yẹn ṣe ní í ṣe pẹ̀lú Kristi, ara nǹkan tó jẹ wá lógún jù nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti mọ̀. Ìyẹn ni pé ká mọ̀, ká rí ìyẹn ní ìtumọ̀ wípé èèyàn ń rí Kristi nínú ìwé mímọ́ tó bá ń kà. Èèyàn ń rí Kristi nínú ẹ̀, ó ń rí Jésù nínú rẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kì í ṣe pé èèyàn kàn dé mú àwọn ìwé yẹn, á kàn lò ó bó bá ṣe wù ú, á kàn mú ẹsẹ̀ Bíbélì kan, á fàyọ níbì kan, tó bá ti bá nǹkan tó wà lọ́kàn rẹ̀ mu, á kàn sọ ọ́ tàbí á kàn sọ ọ́ dàdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe bí wọ́n ṣe ń lo ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Torí pé tá a bá wo àwọn àpòsílẹ̀ dáadáa, nǹkan tí wọ́n máa ń ṣe òní wípé wọ́n á mú abala jáde láti inú májẹ̀mú láéláé, wọ́n á wá fi ṣàlàyé ìyìn rere tó wà nínú Kristi. Hallelujah. Nítorí náà, kí ni nǹkan tí ó gbé wa láyà láti lè máa sọ wípé àwọn àpọ́stélì bí wọ́n ṣe ń ṣe nínú àlàyé ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ló yẹ káwa náà máa ṣe? Ìdí ẹ̀ ni wípé nǹkan tó wà lọ́kàn Kristi gangan fúnra ẹ̀ nìyẹn, wípé àwọn àpọ́stélì òun o, àwọn ni yóò ní àṣẹ lórí àwọn ẹ̀kọ́. Hallelujah. Ṣé mọ̀ pé níbi tí mo sọ̀rọ̀ dé, mo sọ fún wa wípé àwọn àṣẹ kan wà tó jẹ́ pé a ní gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ìyẹn ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí ẹni tó jẹ́ oníwàásù tàbí tó ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé a lè ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀kọ́ yẹn, tó jẹ́ wípé a ní láti ní òye nǹkan tí àwọn àpòsólì ti sọ ni kó yé wa, ká sì sọ nǹkan náà tí wọ́n sọ. Tí wọ́n bá sọ wípé ẹsẹ̀ Bíbélì yìí nínú májẹ̀mú láéláé nǹkan báyìí báyìí ló ń sọ, kí ni nǹkan tá a máa ṣe? A sọ wípé bẹ́ẹ̀ lórí. A ó sì rí wípé nǹkan tí wọ́n ń sọ ó yé wa. Nǹkan tá a ti gbìyànjú láti ṣe nìyẹn nínú ẹ̀kọ́ yìí. A gbìyànjú láti wo ìhà tí àwọn àpọ́stélì tí wọ́n kọ sí àwọn nǹkan tí a pè ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Káwa náà sí, tó bá sì ti yé wa, ìhà yẹn làwa náà máa kọ sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àti wípé ọ̀nà tí wọ́n lò òun náà ni àwa náà máa lò. Ẹ já sí kánmọ́kánmọ́ díẹ̀. Ẹ já lọ wo ìwé Lúùkù orí kẹwàá, Lúùkù orí kẹwàá, Lúùkù orí kẹwàá. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àṣẹ tí àwọn àpọ́stélì ní, àtorí pé mo fẹ́ ká mọ̀ wípé kò sí ẹnikẹ́ni láyé òde òní, gẹ́gẹ́ mo sọ ṣáájú, tó ní irú àṣẹ tí àwọn àpọ́stélì ní nípa ṣíṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Àti wípé nǹkan tí wọ́n ń pè ní ẹ̀kọ́ òdì òní wípé tí èèyàn bá ti ń kọ́ àwọn nǹkan tó tako nǹkan tí àwọn àpọ́stélì kọ́, á jẹ́ wípé ẹ̀kọ́ òdì ni. Ṣùgbọ́n àwọn àpọ́stélì, ibo gan làwọn gan ti rí àṣẹ? Ibo ni wọ́n ti rí àṣẹ? Tá bá pé àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì nínú Bíbélì mò ń sọ, kò ń sí àwọn tó pé wọ́n ń pe àwọn ní àpọ́stù káàkiri lé ní, kò ń sí àwọn yẹn mò ń sọ. Àwọn tó pé wọ́n wà nínú Bíbélì, àwọn àpọ́stélì Jésù, ẹ̀kọ́ wọn ló ṣe pàtàkì jù. Tí wọ́n bá yìí sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yé èèyàn, ó túmọ̀ sí wípé nǹkan tí àwọn àpọ́stélì kọ́ ó yé irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbo ni wọ́n ti rí àwọn àṣẹ wọn, ká lè mọ̀ nípa ọwọ́ tó yẹ ká fi mú ẹ̀kọ́ wọn? Ẹ já lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí ìkẹwàá, Lúùkù orí kẹwàá, Lúùkù orí kẹwàá. Ẹ já wo ẹsẹ̀ ìkẹrìndínlógún, yẹn ní ẹsẹ̀ 16. Ó ní ẹni tí ó bá gbọ́ ti yín, ó gbọ́ ti èmi. Ẹni tí ó bá sì kọ̀ yín, ó kọ̀ mí. Ẹni tí ó bá sì kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó rán mi. Nítorí náà, Jésù ń sọ fún àwọn àpọ́stélì rẹ̀ wípé ẹni tó bá ti gbọ́ tiwọn, tòun ló gbọ́. Nítorí náà, láti lè sọ bẹ́ẹ̀ fún wọn, ó ń sọ fún wọn, ó ń jẹ́ ká mọ̀ wípé òun ti fún wọn ní àṣẹ láti ṣe aṣojú òun nìyẹn, gẹ́gẹ́ bí representative nínú èdè Gẹ̀ẹ́sì, aṣojú òun. Nítorí náà, ẹ̀kọ́ wọn ó jẹ́ ẹ̀kọ́ ta ni o? Ó jẹ́ ẹ̀kọ́ Kristi. Ṣùgbọ́n jù yẹn lọ, ẹ já lọ wo ìwé Éfésù. Ẹ já lọ wo ìwé Éfésù orí kejì, ìwé Éfésù orí kejì. Ẹ já wo ẹsẹ̀ 20. Ó ní pé a sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì, Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Ó ní à ń gbé wọn ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì. Nítorí náà, ó ń sọ fún wa wípé ìpìlẹ̀ ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan tí àwọn àpọ́stélì kọ́ ni. Àwọn nǹkan tí àwọn àpọ́stélì kọ́, Ó ní ìpìlẹ̀ ìgbàgbọ́ wa. Ó sọ pé à ń gbé yín ró lórí ìpìlẹ̀. Ìpìlẹ̀ yẹn, ẹ̀kọ́ ni ìpìlẹ̀ tó ń sọ. Ẹ̀kọ́ ni àwọn ìpìlẹ̀. Ẹ rí i pé nígbà tí Paul náà kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì, ó sọ, ó ní pé òun ti fi ìpìlẹ̀ lélẹ̀, ẹlòmíín sì mọ̀ ọ́n lé lórí. Ṣùgbọ́n kí ni ìpìlẹ̀ tó ń sọ? Àwọn ẹ̀kọ́ tó ti kọ́ wọn ní ìpìlẹ̀ tó ń sọ. Nítorí náà, ibà yìí sọ fún wa wípé ìpìlẹ̀ ẹ̀kọ́ àwọn àpọ́stélì ó ní ìpìlẹ̀ tó ṣe pàtàkì jù, tó jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ máa mọ̀ lé lórí. Nítorí náà, ẹni tí ó bá wàásù ìhìnrere Kristi, ẹni tí ó bá ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí ó bá jẹ́ wípé ó fẹ́ ka Bíbélì tí ó sì yé, nǹkan tó ń jẹ́ kí Bíbélì yé ó ní wípé ẹ̀kọ́ àwọn àpọ́stélì ó yé irú ẹni bẹ́ẹ̀. Nítorí náà, a ti kọ́kọ́ sọ fún wa nípa ọwọ́ tí àwọn àpọ́stélì tí wọ́n fi máa ń mú ìwé mímọ́. A lo àpẹẹrẹ Pétérù ní ọjọ́ Pentikọ́sì. Ṣùgbọ́n kí n tó parí, mo fẹ́ lo àpẹẹrẹ Pọ́ọ̀lù náà. Ẹ já lọ sí inú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé, ǹjẹ́ ará, èmi ń sọ ìyìn rere náà di mímọ̀ tí mo ti wàásù fún yín. Ó ń sọ nípa ẹ̀kọ́ rẹ̀, àbí ìwé rere tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo ti fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Nítorí náà, ẹja sẹ́nu kù ń bẹ̀ yẹn. Nǹkan tí Paul ń sọ mí báyìí, ó ń sọ nípa ìhìn rere, àbí ìhìn rere. Ó sọ wípé ìhìn rere yìí, òun lòun wàásù, àbí òun lòun wàásù fún àwọn wo? Àwọn ará Kọ́ríńtì. Ìhìn rere tó wàásù fún àwọn ará Kọ́ríńtì, ó ní pé ìhìn rere yìí, òun náà ni òun gbàgbọ́, òun náà ni Pọ́ọ̀lù náà gbàgbọ́, Pọ́ọ̀lù náà gbàgbọ́. Ó sọ pé nǹkan tó ti sọ ní ibi tá a kà dé, nǹkan tó sọ nípa ìhìn rere yẹn nìyẹn. Ó ní òun ni òun wàásù fún wọn, òun ni òun náà gbàgbọ́, òun ló sì fún wọn ní ìgbàlà. Ní báyìí, ó wá fẹ́ ṣàlàyé nǹkan tí ìhìn rere yẹn jẹ́. Kí ni ìhìn rere yẹn gangan? Torí pé ìhìn rere ni ìròyìn rere, ìròyìn, àbí ìròyìn rere ní ìhìn rere. Nǹkan kan nípa ìròyìn ni wípé kò sí nǹkan tó ń jẹ́ ìròyìn tí ìṣẹ̀lẹ̀ ò bá tí ìṣẹ̀lẹ̀. Nítorí náà, ìròyìn ó nílò kí ni o? Ìṣẹ̀lẹ̀. Ìkéde ìṣẹ̀lẹ̀ ni wọ́n ń pè ní ìròyìn. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ní báyìí ó wá jẹ́ ìṣẹ̀lẹ̀ rere ló fi jẹ́ ìròyìn rere. Tó tí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ìròyìn, àbí? Ẹ má gbàgbé nǹkan yẹn o, nítorí pé bá a bá ṣe ní lọ́kàn yóò jẹ́ ká lè ní ìtumọ̀ nǹkan tí Pọ́ọ̀lù ó máa sọ. Ẹ jẹ́ kí wọ́n á ka nǹkan tí Pọ́ọ̀lù ń sọ, kí wọ́n á kà síwájú báyìí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé àti pé, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kẹta. Ó ní pé nítorí síwájú ohun gbogbo mo fi èyí tí èmi ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó sọ pé ìhìnrere tí òun ti gbà pòun fi lé wọn lọ́wọ́. Mo sọ pé ìhìnrere yẹn ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀, àbí? Kí wá ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń sọ yìí? Ó ní èkínní, ikú Kristi, ikú Kristi, àbí? Ó ní bí Kristi ṣe kí ni o, bí Kristi ti kú, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ẹ já wo ìkejì ìyẹn ní ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé àti pé a sìnkú rẹ̀. Ó sọ nípa ìsìnkú rẹ̀, ìsìnkú rẹ̀, àbí? Kí ni nǹkan tó tún sọ nípa rẹ̀? Ó ní pé àti pé ó jíǹde ní ìjọ́ kẹta, àjíǹde rẹ̀, àjíǹde rẹ̀, àbí? Nítorí náà, gbogbo àwọn nǹkan tó sọ nìyẹn ní ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin. Nítorí náà, nínú ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin yẹn ńlá ti rí Àwọn nǹkan mẹ́ta tí Paul mẹ́nu bà yìí. Ó ní pé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ní nǹkan tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí lòun wá kéde rẹ̀ la pè ní ìròyìn. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ yìí rere ni wọ́n já sí, nítorí náà ó jẹ́ ìròyìn rere. Ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ pé Kristi kú, àsìnkú rẹ̀ àti pé ó jíǹde. Ṣùgbọ́n kí nìdí ẹ̀ tí mo fi wáyé báyìí máa sọ gangan fún wa ní ìsìn. Ẹ já padà lọ wo ẹsẹ̀ kẹta yẹn dáadáa àti ẹsẹ̀ kẹrin. Nǹkan kan wà ń bẹ̀ tó jẹ́ wípé tá a bá ṣàkíyèsí, àní mọ̀ ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù fi fi síbẹ̀. Ẹ já lọ wo ẹsẹ̀ kẹta. Ó ní pé nítorí síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ó ní according to Old Testament. Ẹ má gbàgbé pé kí ni ìwé mímọ́? Májẹ̀mú láéláé, àbí? Ìyẹn ni ó ń sọ wípé bí Kristi ti kú fún ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí májẹ̀mú láéláé ti sọ. Sáà lè ká mọ́nú májẹ̀mú láéláé káríbi kankan tí Kristi ti kú rárá. Nǹkan tó ń sọ ni wípé ìtumọ̀ àwọn nǹkan yẹn tá a lè rí nínú májẹ̀mú láéláé yóò fi hàn wá wípé lóòótọ́ Kristi kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Hallelujah. Ó gba ipò wa. Bó ṣe jẹ́ wípé ọ̀dọ́ àgùntàn tí a tọ́ka sí nínú ìtàn Ábúráhámù, bó ṣe jẹ́ pé òun ló wá gba ipò Ísáàkì, ojú ẹ̀mí tí àwọn àpọ́sítélì fi rí ni wípé Jésù gba ipò wa. Torí ẹ̀ ló sọ pé, ó kọ́kọ́ sọ wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ó ń sọ wípé ìwé mímọ́ ló jẹ́ kó mọ̀. Ẹ má gbàgbé pé Paul tó ń sọ̀rọ̀ kì í ṣe àjèjì sí Old Testament, ìwé mímọ́ o. Rárá o, torí pé Farisí ni tẹ́lẹ̀. Àwọn Farisí lélẹ̀ wọ́n máa ń mọ̀ láti bẹ̀rẹ̀ dópin ni. Wọ́n ó lè kọ́ gan, wọ́n ó lè kà lórí. Nítorí náà ó ń sọ wípé ìwé mímọ́ yẹn ó fi hàn wípé Kristi kú. Ẹ wo nǹkan tó tún tẹ̀lé ní ẹsẹ̀ ìkẹrin. Ó ní wípé àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta. Ó wá sọ pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ó ń sọ wípé ara nǹkan tí ẹ̀mí Ọlọ́run sí ojú àwọn àpọ́stélì láti rí, ó ní wípé àtìsìnkú àtàjíǹde Kristi wọ́n ó rí gan nínú májẹ̀mú láéláé. Àti wípé nǹkan tí májẹ̀mú láéláé, ẹ̀rí májẹ̀mú láéláé yẹn ó ṣe pàtàkì gan ju ẹ̀rí àwọn tí wọ́n rí tí wọ́n wà ń bẹ̀ gan lọ nígbà tí Jésù tó ń tí Jésù la gbogbo àwọn nǹkan yẹn kọjá. Nítorí pé nígbà ó yá, nígbà tó parí yẹn, ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ nípa àwọn ẹlẹ́rìí tó yẹ pé nǹkan yẹn sojú wọn kò ró. Ṣùgbọ́n nǹkan tó fi ṣáájú òun ni ìwé mímọ́. Nítorí náà ẹ̀rí tó ṣe pàtàkì jù nípa àjíǹde Kristi, ikú àtàjíǹde Kristi, tá a lè mọ̀ pé iṣẹ́ ìgbàlà, torí gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo nǹkan tó ń sọ yìí, orúkọ míì tá a lè pe gbogbo nǹkan tí Paul mẹ́nu bà yìí, òun náà ni kí ni o? Iṣẹ́ ìgbàlà. Iṣẹ́ ìgbàlà. Tá a máa sọ pé iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe, à ń sọ nípa ikú rẹ̀, ìsìnkú rẹ̀ àtàjíǹde rẹ̀. Iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe nìyẹn. Nítorí náà ó ń sọ pé iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe ó wà nínú ìwé mímọ́. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.